Káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Wà nílé, lóko, lájò, kíkiri tẹ́ bá wà, tó bá jójú ọ̀nà ẹ wà, ẹ fi ara tì, ẹ bomi sẹ́gbẹ̀ẹ́, ẹ máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀, ẹ máa gbọ́ òkìkí ọ̀rọ̀ ní ọ̀sán yìí láti ẹnu màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè, Mrs Modúpẹ́ Onítìrè Abíọ́lá, màmá wa tó dúró lórí òtítọ́. Ẹ máa gbọ́rọ̀ ní ọ̀sán yìí lẹ́nu wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, màmá ti wà lórí ìkàlẹ̀, màmá wa ń gbọ́ yín báyìí. Màmá, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi èní yìí kí yín tọ̀wọ̀tọ̀wọ̀. Ọlọ́run Elédùmarè tó jẹ́ kẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, Olúwa Elédùmarè á máa wà pẹ̀lú yín o, tí tẹmọtọmọtọmọ tẹmí tara. Àní ṣe wí, àní iṣẹ́ tá à ń ṣe yìí, àní ṣe lásán. Gbogbo nǹkan tá a dáwọ́lé, gbogbo ẹ̀ ló máa yọrí sí ire. Gbogbo ibi tí ọ̀tá fojú sí, nǹkan míì ló máa dé bá wọn bẹ́ẹ̀ o. Ayọ̀ láyọ̀ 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 ló máa dé pẹ̀lú wa. Ìrìn àjò yìí, láyọ̀ la máa débẹ̀, la máa gun òkè ẹ̀. Ó dẹ̀ ti di dandan láṣẹ tolúwa. Mo kí yín mà, àwọn ọmọ Yorùbá gbọ́ yín mà.
Ẹ ṣé sà, ẹ ṣé. Mo ní kẹwo system, ṣé wọn máa flag yín o? Lórí nọ́mbà nìyẹn o.
Ah, bàbá tiẹ̀ flag, mi ò tiẹ̀ ráyè gbogbo tí wọ́n báyìí mà, èmi ò tiẹ̀ ráyè wọn, nǹkan máa flag náà wá fẹ́ flag.
Nọ́mbà nìyẹn. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tí a wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá tó mọ òtítọ́, tó rí òtítọ́, tó dúró lórí òtítọ́, tó ń ṣe òtítọ́ lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá Nation, independent sovereign Yorùbá Nation. Mo kí gbogbo akáàkiri àgbáyé. Inú wọn máa dùn, ayọ̀ wa máa fún kalẹ̀. Ojú òní ti wà, àníṣe àṣeṣe àníṣe àṣedà. Gbogbo ibi tá a bá wà, àna Ọlọ́run á máa bá wa, a máa bójú Ọlọ́run pàdé. Mo kí gbogbo apádó lórí òtítọ́ àti òdodo. Mo kí wa pé àní iyèméjì, afọkàndúró ṣinṣin. Ọ̀rọ̀ náà nípa ọ̀rọ̀ òmìnira yìí, ó dẹ̀ yé wa dáadáa, a dẹ̀ ń rí lò. Mo dúpẹ́, ẹ ṣé. Àkọ́kọ́, kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, nǹkan kan wọ́n fi tó mi létí ní èní. Ìgbà tí wọ́n kọ́kọ́ fi tó mi létí, mo ní mo fẹ́ rí charges náà, mo fẹ́ kán send ẹ̀ sí mi. Wọ́n pè mí ní ọ̀dọ̀ wa ní American bíbáyìí. Ìgbà tí wọ́n pè mí, mo ní kán send ẹ̀, mo fẹ́ rí i, torí nǹkan tí mo ti ń wá ni mo ń wá ẹ̀rí. Wọn náà charge àwọn èèyàn wa kan ní Ìbàdàn, the court ọ̀nà felony and all that. Ká dẹ̀ tó wí ká tó sọ, àwọn media kan ti bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ káàkiri. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ játijáti àti voice message àti oríṣiríṣi ọ̀rọ̀ rádaràda. Mo wá wòye pé kí ló dé táwọn èèyàn kó ọpọlọ wọn sí abẹ́ ẹsẹ̀, nítorí ìjà òmìnira là ń jà yìí. Téèyàn bá dẹ̀ ń jà ìjà òmìnira, àwọn wọn bá sì fìlì pé àwọn ní agbára, wọ́n máa ń show power wọn, kọ́ta máa ń pè ní show of force. Wọ́n máa show power làwọn alágbára làwọn ṣe. Wọ́n máa ń show ẹ gbogbo bí ní gbogbo òlú ní wọ́n ti máa ń jàjà òmìnira. Wọ́n máa ń show of force, wọ́n máa intimidate, wọ́n máa victimize, wọ́n máa ṣe gbogbo ẹ̀. But once tá a bá tẹ̀ establish pé à ń jà ìjà òmìnira, gbogbo ẹni tó bá show àwọn show of force, intimidation yẹn, ó gbọ́n máa fojú bẹjọ́. Most of the time, irú wọn máa ń kú sẹ́wọ̀n ni. Ironically, ìgbà tí wọ́n fi ránṣẹ́ sí mi, mo ní ẹ fi ìkan náà ránṣẹ́ sí mi kí n rí, torí àwọn tó wà in charge kínní wà, wọ́n wà bẹ́ẹ̀, torí mi ìfẹ́ wà distracted. Mo fẹ́ remain focus ipe ká ọmọ Yorùbá ká ṣe nǹkan tó ń tá a máa ṣe kí báwo ni Yorùbá ṣe máa sọ pé kéèyàn má pẹ́ lórí mi or something like that.
Education máa bá mà.
Kí education ẹ̀. So èèyàn gbọ́dọ̀ delay, èèyàn gbọ́dọ̀ máa delay unnecessarily. So ìyẹn mo wà focus on. But mo ní òkè àwọn tó wà ní charge, mo ní ẹ send ẹ̀ sí mi, mo fẹ́ rí. Ìdí tí mo ṣe fẹ́ rí ni pé àwọn tó ja, tó wà nínú òmìnira yìí, tí wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe, àti ìdí tó ń ṣe ń ṣe àbí ìtumọ̀ ẹ̀, tí wọ́n mọ ìtumọ̀ ẹ̀, tí wọ́n ò dẹ̀ mọ òtítọ́ lórí ìrìn àjò yìí, tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Mo rí pé àwọn náà sọ àwọn ọmọ lágbájá kan, àwọn ọmọ tèèyàn kan, èèyàn kan wà lẹ́yìn èèyàn kan. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? A wà lẹ́yìn Ọlọ́run fún òmìnira ilẹ̀ orílẹ̀-èdè wa. Ìgbà tí tọjọ́ta ṣẹlẹ̀, èmi kọ́ ni mo pe rally Ọjọ́ta. Mi ò pe rally at any time rí. Ìgbà tí tọjọ́ta ṣẹlẹ̀ tí wọ́n pa ọmọ ọlọ́mọ, kọ́lọ́n foríjì, kọ́lọ́n bá tu àwọn òbí ẹ̀ nínú. Ìgbà tí mo gbọ́, ó ní ìgbésẹ̀ tí mo gbé ní international, ní ìta Nàìjíríà, láti ọ̀dọ̀ alamẹ́ríkà bí ó ní ìgbésẹ̀ tí mo gbé. Gbọ̀ngbà tí mo gbé ìgbésẹ̀ yẹn, èsì tán máa fún mi ní pé ìjọba Nàìjíríà ní àwọn ò ṣe nǹkan kan o fún Yorùbá Nation, wípé miscreant làwọn tí mo ní láíláí láíláí. Mo ní Yorùbá Nation ni àwọn tó jáde fún rally fún Yorùbá Nation. Èmi ò wò wípé àwọn kan ibì kan, èèyàn kan, èèyàn kan, èèyàn kan náà wà, àwọn kan ló pe rally. Ẹ̀yin media tẹ́ pe rally, mọ́ra yín náà. Tẹ́ ń pariwo, tẹ́ ń pe rally, tẹ́ ń ṣe gbẹ̀tẹ̀ organize, ẹ mọ́ra yín. Ọjọ́ tán fi síta fún rally yẹn, ẹ máa wọ́n tó pé náà, number one, number two fi ohùn sílẹ̀ kórí rally yẹn. Ṣe báwọn ni? Bọ̀dé mi ò wo níwọ̀n pé wọn ò pè mí sí àbí mi ò dá sí, kò kàn mí. Ọmọ ẹ̀mí ọmọ Yorùbá kan ti sọnù, ìyẹn ló ṣe pàtàkì. Ẹ̀mí ọmọ Yorùbá ti sọnù, ó dẹ̀ jẹ́ kó dúró fómìnira, ìyẹn ló ṣe pàtàkì sọ́dọ̀ tèmi. Èmi ò mọ èèyàn kan wà lẹ́yìn kan, èèyàn kan wà lẹ́yìn èèyàn kan. Ó dúró fún òmìnira ni, wọ́n dẹ̀ pa sórí ìrìn àjò yẹn. Ìyẹn ló jẹ́ kí n dá sí. Ìgbà tí mo dẹ̀ dá sí, wọ́n ní àìrọ́ kò rí bẹ́ẹ̀ o, pé èsì tí wọ́n fún wọn láti ọ̀dọ̀ Nàìjíríà ní pé kò kí ń ṣe Yorùbá Nation. Mo ní rán ni wọ́n pa. Wọ́n á rí ẹ̀rí, kò sí nǹkan tá a lè fi gbé dúró gẹ́gẹ́ bí ẹ̀rí. Òǹgbà tó náà ti rí pé lórí òtítọ́ àti òdodo ní ìrìn àjò yìí, òun ni ẹ̀rí ti Ọ̀yọ́ State ń jáde. Ironically, àwọn tó ń sọ̀rọ̀, àwọn media tó ń sọ̀rọ̀ ìtàn sọ̀tọ̀kúsọ kiri, àwọn ní Ọ̀yọ́ State ń indict lórí charges yẹn. Kọ́lọ́ka o, kọ́lọ́ka dáadáa, torí wọ́n sọ síbẹ̀ wípé láti August 2022 wọ́n náà ti ń ṣe rally, wọ́n náà ṣe rally. Wọ́n bá dẹ̀ ṣe rally, wọ́n náà máa ń gbé firearms. Mo sọ pé bóyá àwọn ọdẹ tí wọ́n ní license láti gbé, mi ò mọ̀ pa rally náà, so mi ò mọ bó ṣe ń ṣe. So ẹ kọ́ lọ ka charges yẹn dáadáa. Ẹ̀yin tí a organize rallies náà bá wí, ẹ̀yin gangan ni. Bọ̀dé mi ò wá wò ó níwò yẹn. Ẹ̀yin ni ọpọlọ yín wà lábẹ́ ẹsẹ̀ yín, tọpọlọ yín kúrú sí ìrìn àjò tẹ́ ń rìn, tẹ́ ń mọ̀ tó mọ̀ ìrìn àjò tẹ́ ń rìn, tó jẹ́ pé nǹkan tí ò kàn yín ni gbogbo yín gbé dání. Gbogbo yín máa máa pariwo nítorí ṣé nítorí ní òmìnira Yorùbá ni. Ẹ lose focus yín, ẹ lose nǹkan tẹ́ ń ṣe, ẹ mọ̀ tó mọ̀ òmìnira Yorùbá mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí pín eléyìí, pín yẹn, pín yẹn sọ́tọ̀, pín yẹn oríṣiríṣi rádaràda. Ẹ face fact, òótọ́ wà wájú yẹn rí, ẹ sọ̀rọ̀ ń pẹ̀ ṣe kankan lórí ẹ̀. Ẹ wá rí wọn náà ti ẹ wọ́n ṣàjọ fún fẹ́ lónìí, wọ́n ṣàjọ fún kìíní fẹ́, wá ń pariwo nítorí ẹ mọ̀ tún mọ̀ òmìnira. Ẹ farabalẹ̀ gan láti kà wípé ẹ̀yin gangan tẹ́ ń ṣe rally ni wọ́n indict. Ẹ̀yin tẹ́ ń ṣe rally gangan gangan, ẹ̀yin ni, because ìgbà tá a ṣe Occupy Yorùbá Nation, àwọn ò ṣe rally, a lọ jókòó síwájú secretariat ni. Wọn ò dẹ̀ mention anything nípa secretariat bẹ́ẹ̀. A jókòó síwájú secretariat. Ìgbà tá a dẹ̀ tó di pé wọ́n ṣe nǹkan tó lẹ́kọ̀ọ́, a ní kán shut it down the second day. Even ìgbà táwọn ọlọ́pàá wá the first day nígbà tá à ń ṣe Occupy Yorùbá Nation, wọ́n nítorí wọ́n ti bà nǹkan jẹ́ níjọ́ Friday ní ìlú Ìbàdàn, nítorí àwọn tí wọ́n rówó gbà àti àwọn tí wọ́n náà sọ̀rọ̀ epo, wọ́n náà bà nǹkan jẹ́. So a dẹ̀ ní àwọn ò bá ọkọ̀ jẹ́, peacefully làwa ṣe gbogbo nǹkan gba láti bẹ̀rẹ̀. A dẹ̀ jókòó, orin, ojó, oúnjẹ òun ní tiwa. Wọ́n dẹ̀ rí, wọ́n dẹ̀ kúrò bẹ́ẹ̀, wọ́n lọ. A dẹ̀ ṣe nǹkan tá a máa ṣe ní Ọ̀yọ́ State in particular. Wọn ò mú anybody, nobody was arrested on the ground nígbà tá a ṣe Occupy Yorùbá Nation. So arrest bẹ́ẹ̀, nobody. Ìgbà tá a ti ṣe tán lọ́wọ́ náà ni wọ́n fi ọgbọ́n pè wọ́n. Wọ́n náà ní mi ò understand story yẹn dáadáa, but wọ́n dà pé wọ́n pè wọ́n jáde nílé wọn ni. It's kind of kidnapping. Wọ́n wá arrest wọn.
So gbọ̀ngbà tó máa gbé paper jáde ń sìn, report tó gbé jáde as suit against them. Wọ́n ní wọ́n ṣe rally láti August 2022. Àwọn ò pé rally now. So ẹ̀yin media tẹ̀ ń sọ̀sọ̀ kú sọ ṣe bẹ́ẹ̀ lẹ́ ń pe rally. Àbẹ́yìn kọ́ Thunder watch kọ́ ni rally wà ní. Bẹ̀mí ò rí Yorùbá Nation as èèyàn kan wà bí èèyàn kan wà lọ́hùn, èèyàn kan wà lábẹ́ èèyàn kan, èèyàn kan. Rally tẹ̀ ń pè ṣèbí fún òmìnira Yorùbá lẹ́pẹ́ fún, tó bá jẹ́ pé dúró lórí òtítọ́. Nígbà tẹ rí irú lẹ́tà yẹn, kò yẹ kẹ́ ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí sọ pé láéláé kò sí nǹkan tó jọ kínní kan. Instead of kẹ́ ṣe òótọ́ fún òmìnira Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí sọ di Onítìrí níbi tẹ́tí lose focus, tẹ̀ mọ̀ kan tó ṣe yín. Ẹ lọ tún kà dáadáa o. Àwọn tó bá mọ ọlọ́ ẹni kan bá yín kà á. Ẹ̀yin gangan ni wọ́n indict. Ẹ̀yin tẹ̀ ń gbé rally ni wọ́n indict. Èmi ò ní dúró wò yẹn, èmi ò ráyè gbogbo rádaràda yẹn. Èyí tó kàn mí ní pé wọ́n indict ẹ̀yin tẹ̀ ń ṣe rally. Yes, òmìnira Yorùbá lẹ dúró fún. So gbogbo wa tá a dúró fún òmìnira Yorùbá náà bá wí. Wọn ò bá èmi wí o, torí ẹ mọ̀ pé mi ò gbé rally, mi ò dẹ̀ mọ̀ pa pé wọ́n gbé firearms, mi ò mọ̀ pa yẹn. But whatever it is, ẹni tó bá gbé nígbà tó bá ń ṣe rally, àwọn ọlọ́dẹ ni. Mo dẹ̀ ti gbọ́ rí wípé wọ́n ní wọ́n máa ń ní license. Mi ò rí fídíò yẹn because mi ò ní time láti wo any of those videos. Mo kàn máa ń gbọ́ ni. So àwọn kan ló máa ń sọ bí, I don't know, but mo gbọ́ pé wọ́n ní license. But whatever be the case, orí ilẹ̀ wa la wà, a dẹ̀ ní right láti defend ilẹ̀ wa. So wọn lè lo yẹn against àwọn èèyàn wa. So wọn ò mú èèyàn ní Occupy Yorùbá Nation now. Wọ́n sì pẹ̀tọ́ rẹ̀. No, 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 kò sí kankan, no incident ní Ọ̀yọ́ State lórí Occupy Yorùbá Nation now. Kò sí incident. Argument wọn ní pé àwọn kan tí wọ́n parapọ̀ máwọn tó ṣe protest fún kò sówó àti kò sépo, pé wọ́n rówó gbà báyìí. Ọ̀tá akọ́gbọ́n nìyẹn. But whatever be the case, ṣe rí lórí pépà tán kọ yẹn, tó ṣe pàtàkì sí èmi ní pé ẹ̀rí ti jáde. Ẹ̀rí tá a fẹ́, true of force, arrogance ìjọba, ó ti gbé ẹ̀rí jáde fún wa ní international. The Commissioner of Police, Oyo State, Inspector General Nigeria àti the Federal Republic of Nigeria, wọ́n ti indict wọn láti Oyo State right now. So Nigeria is signatory to the right to self-determination. Signatory ní ti charter yẹn. Charter yẹn dẹ̀ ní there should be no interference. Ẹni tó bá dẹ̀ commit any kind, international court ló ń lọ. Kò ń ṣe pé rule tẹ́ pé kò sí proper rule of law bẹ́ẹ̀ ẹ̀ ẹ̀. Constitution is fraud. Pure fraud ni. So ibi tí wọ́n ti mọ òfin, a máa gbé lọ síbẹ̀. Wọ́n ti kọ́ síbẹ̀ sínú pépà yẹn tó ṣe pàtàkì nínú pépà yẹn náà, kọ síbẹ̀ pé wọ́n seek independence for Yorùbá Nation. That is self-determination. Fúnra ara wọn ni wọ́n define self-determination bẹ́ẹ̀ yẹn. Láì nìyẹn tí wọ́n kọ, ẹni tó kọ ó ṣe gan ni o. Torí ó ti kọ ẹ̀sùn against Nigeria ní àgbáyé internationally. Ètò kọ yẹn, independence for Yoruba Nation means self-determination for Yoruba Nation because a ní right to that independence, a ní right to govern ourselves. We have the right, and Nigeria signatory to it. So ó ti indict ara wọn, wọ́n ti gbé ẹ̀rí jáde. Nǹkan tán ẹ̀rí tán ní kí n mú wá nìyẹn nígbà tí wọ́n fi pa ọmọ ọlọ́mọ ní ọjọ́ ta. Kò sí nǹkan kan tá a rí nílẹ̀ láti sọ pé wọ́n wà against ẹ̀ wípé à ń jà fún òmìnira wa. But nísìnyí, ẹni tó kọ pépà ní Ọ̀yọ́ State, ó ti gbé ẹ̀rí jáde wípé wọ́n attack wa, wọ́n intimidate wa, wọ́n wage war against wa ní orí ilẹ̀ wa, torí à ń demand for independence fún Yorùbá Nation. That is self-determination. Ó define ẹ̀ fúnra rẹ̀. So gbàtọ́ dẹ̀ ti jẹ́ self-determination, báwo náà ti ṣe fẹ́ gba ìjọba? Every time la máa ń sọ pé Nàìjíríà wà ní Nàìjíríà. Every time la ń sọ. In fact, a sọ fún àwọn èèyàn wa pé ẹ fi wọ́n sílẹ̀ kan ṣe process election wọn without interference from aside. À interfere sí wọn. So ń bolo ti rí kán fẹ́ gba ìjọba? We are not ní kankan ṣe pẹ̀lú ìjọba Nàìjíríà. So kò ní ìdí pé a gba ìjọba, no. Ó ti kọ́ síbẹ̀, we are seeking independence for Yorùbá Nation. A dẹ̀ ti seek ẹ̀, a ti gbà á.
Òun náà ló fún wa, òun ló gbà fún wa, torí òun ló dá lórílẹ̀‐èdè, orílẹ̀‐èdè ni wa. So evidence that need against ìjọba Nàìjíríà signatory to that charter, Ọ̀yọ́ State ti gbé jáde níbi tí wọ́n ti ń ṣe o, tí wọ́n ti ń ṣe show of force, wọ́n ti ń ṣe fáwọn làwọn wà bí àwọn làwọn lágbára. Kò sí wàhálà. Téèyàn bá ń ja ìjà òmìnira ní gbogbo ìgbà, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Téèyàn bá ń ja ìjà òmìnira, àbí téèyàn bá ń jà fún change, àbí tí nǹkan ń ṣẹlẹ̀, àwọn nǹkan, àwọn tí wọ́n ń dojúkọ kiri yẹn, wọ́n máa ní àdojúkọ oríṣiríṣi tó pọ̀. Wọ́n dúró lórí òtítọ́ yẹn, wọ́n máa ní àdojúkọ. Gbogbo wa ni, kò sẹ́ni tí ò ní nǹkan tó ń sacrifice lórí pé ìjà òmìnira, one way or the other. Irú èmi sìn, ó ní iye sacrifices tá a ti ṣe, tá a dẹ̀ ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí pé káwọn èèyàn wa wọ́n gbégbé ayé tó dáa. Àìmọye káàkiri ìlú lágbàáyé ni oríṣiríṣi, but nǹkan tó sure, tó dájú ní pé gbogbo ẹni tó bá commit show of force, tó sa agbára illegally ní period yẹn, ó máa rí ẹjọ́ o, ó máa fọ ojú kan ẹjọ́ ní àgbáyé. Nǹkan tó ń ṣe ṣe tàgbáyé nìyẹn, tọrọ mọ̀ yìí pé ti ìlú yẹn, wọ́n lè má fẹ́ kí òótọ́ àbọ̀ lè fẹ́ bò mọ́lẹ̀. So but ẹjọ́ àgbáyé, ó máa wo gbogbo cases níbi tẹ́tí go against fundamental human rights àwọn èèyàn yẹn. Wọ́n máa ṣó ẹ̀ gbogbo ibi tí wọ́n ti tẹ́tí go against fundamental human rights wọn, wọ́n máa indicate ẹ̀, because nǹkan táwọn wà fún nìyẹn. Báwọn ṣe ń sọ, àwọn tó ń dájọ́ òótọ́. So gbogbo àwọn tó ń ṣe show of force, ẹni tó sign paper yẹn, gbogbo àwọn tó wà involved, àwọn náà máa bójú, wọ́n máa fẹ́ ojú kojú ilé ẹjọ́ internationally. Yes, mo dẹ̀ lè assure wọn pé ọmọ kan tó kọ sínú paper yẹn, èyí tí ò ní lọ sẹ́wọ̀n ẹ̀rọ ni. Èkó náà ti kọ́kọ́ play smart lẹ́kọ̀ọ́, ti Lagos State láti kọ́kọ́ fẹ́ get, but Lagos State play smart. Wọ́n ló tí o, àwọn òdọ́dọ̀ Yorùbá Nation o, àwọn kan ní, àwọn rulers kan ní, àwọn mistress kan ní, wọ́n bẹ̀rẹ̀ sí oríṣiríṣi òyìnbó. So àárí ẹ̀rí against wọn, but a sọ fún wọn pé no, irọ́ náà pa, wọ́n kàn ń parọ́ ni. But Ọ̀yọ́ State ti gbẹ̀rí jáde against Nigeria being signatory to the Charter of Self-Determination. Yorùbá Nation ló kọ́ síbẹ̀, seeking independence for Yorùbá Nation, and that is self-determination. Definition self-determination ló kọ síbẹ̀ fúnra rẹ̀ yẹn. And there was never a time tá a sọ pé a fẹ́ ṣe nǹkan pẹ̀lú, a fẹ́ gba ìjọba Nàìjíríà. I will say it all the time. Mo máa ń sọ repeatedly wípé Nigeria is still Nigeria. Nigeria is still Nigeria. We say it all the time. So ẹ jẹ́ ká máa wòran gbogbo ìgbésẹ̀ ká máa gbé lórí yẹn. Gbogbo àwọn tó bá fẹ́ sa agbára kán sà, wọ́n tó fẹ́ ṣe kán ṣe, pọ̀ mo lè assure wọn pé àwọn kan náà ní last last, but wọn wá ní go unpunished for it because international law. And one thing tí wọn mọ̀, tí mi ò mọ ẹni tó ń bá wọn sọ, ni pé òfin àgbáyé yẹn ó override that section òfin tó wà ní Nàìjíríà. Signatory ní Nàìjíríà o ní United Nations, signatory ní Tunisia ní African Union o sí charter yẹn. So charter tí Nàìjíríà sign severally ni, so ó dẹ̀ ti override whatever tí ó wà ní lọ́dà òfin Nàìjíríà kan tí ò yé wọn nìyẹn. Kò sí wàhálà, òmìnira là ń jà fún. Nǹkan tó dẹ̀ fà á, nǹkan tó fà á ò ju wípé téèyàn bá ti pẹ́ lórí nǹkan tó ń ṣe, ó bá pẹ́ lórí ní eṣikéṣi máa bà léèyàn. Eṣikéṣi nìyí ń sìn tó yẹ pé àwọn tó yẹ kó mú òótọ́, tó yẹ kó dúró fòótọ́, kán jà fòótọ́, àwọn kò túmọ̀ nǹkan tó ń ṣe, ìsọkúsọ náà sọ, tó yẹ kó dìde fáwọn èèyàn tí wọ́n mú kórí àwọn yẹn dúró fún freedom ni. Wọ́n ṣe rally, wọn ṣáà, it doesn't matter. Èmi take it up now, though èmi mi ò kọ́ fún rally now, but sí mo mọ̀ pé òmìnira Yorùbá náà ń dúró fún, láwọn tó dúró lórí òtítọ́, tó dúró lórí òdodo. Àìnẹ́lẹ́ ọmọ ọlọ́mọ tó pa, mo mọ̀ náà pé nítorí nínú àníyàn ẹ̀, òmìnira Yorùbá ni. So yẹn náà ó ti bọ́ gbogbo wa nìyẹn, ṣé ká dúró ká fight fún kó má kú lásán. Wọ́n dẹ̀ tún máwọn èèyàn yín sìn, wọ́n sọ lórí kí documentation pé rally, mi ò pè fún rally, but then wọn dẹ̀ mú èèyàn kankan ní ground ibi tá a ti ṣe nǹkan, nobody.
Bẹ́ẹ̀ ni o.
Kò sẹ́ni tán mú fún anything.
So wọ́n padà lọ ṣàwọn yẹn, wọ́n ti wá kọ reason táwọn ṣe ń ṣàwọn síbẹ̀ ipe nítorí rally tán ṣe ni. But then rally tán ṣe bí fòmìnira Yorùbá ni. There was never a time tá a sọ pé a fẹ́ ṣe nǹkan pẹ̀lú a fẹ́ gba ìjọba Nàìjíríà. I will say it all the time. Mo máa ń sọ repeatedly wípé Nigeria is still Nigeria. Nigeria is still Nigeria. We say it all the time. So ẹ jẹ́ ká máa wòran ó gbọ́ gbèsè ká máa gbé lórí yẹn. Gbogbo àwọn tó bá fẹ́ sa agbára kan sà ń tó fẹ́ ṣe kán ṣe wọ́n mú lè assure wọn pé àwọn kan náà ní last last, but wọn wá ní go unpunished for it because international law. And one thing tí wọn mọ̀ tí mi ò mọ ẹni tó ń bá wọn sọ ni pé òfin àgbáyé yẹn ó override that section òfin tó wà ní Nàìjíríà. Signatory ní Nàìjíríà o ní United Nations, signatory ní tún ní sí ní African Union o sí charter yẹn. So charter tí Nàìjíríà sign severally ni, so ó dẹ̀ ti override whatever tí ó wà ní lọ́dà òfin Nàìjíríà kan tí ò yé wọn nìyẹn. Kò sí wàhálà, òmìnira là ń jà fún. Nǹkan tó dẹ̀ fà á, nǹkan tó fà á ò ju wípé téèyàn bá ti pẹ́ lórí nǹkan tó ń ṣe, ó bá pẹ́ lórí ní eṣikéṣi máa bà léèyàn. Eṣikéṣi nìyí ń sìn tó yẹ pé àwọn tó yẹ kó mú òótọ́, tó yẹ kó dúró fòótọ́, kán jà fòótọ́, àwọn kò túmọ̀ nǹkan tó ń ṣe, ìsọkúsọ náà sọ, tó yẹ kó dìde fáwọn èèyàn tí wọ́n mú kórí àwọn yẹn dúró fún freedom ni. Wọ́n ṣe rally, wọn ṣáà, it doesn't matter. Èmi take it up now, though èmi mi ò kọ́ fún rally now, but still mo mọ̀ pé òmìnira Yorùbá náà ń dúró fún láwọn tó dúró lórí òtítọ́, tó dúró lórí òdodo. Àìnẹlẹ ọmọ ọlọ́mọ tó pa, mo mọ̀ náà pé nítorí nínú àníyàn ẹ̀, òmìnira Yorùbá ni. So yẹn náà ó ti bọ́ gbogbo wa nìyẹn ṣé ká dúró ká fight fún kó má kú lásán. Wọ́n dẹ̀ tún máwọn èèyàn yín sìn, wọ́n sọ lórí kí documentation pé rally, mi ò pè fún rally, but then wọn ò dẹ̀ mú èèyàn kankan ní ground ibi tá a ti ṣe nǹkan, nobody.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sẹ́ni tán mú fún anything. So wọ́n padà lọ ṣàwọn yẹn, wọ́n ti wá kọ reason táwọn ṣe ń ṣàwọn síbẹ̀ ipe nítorí rally tán ṣe ni. But then rally tán ṣe bí fún òmìnira Yorùbá ni. Àwọn tó bọ́ síta ṣe bí fún òmìnira Yorùbá ni. So why ta ṣe sọ òmìnira Yorùbá tó wá di nǹkan pínpín pínpín káàkiri títì? Èèyàn kan lélẹ̀, èèyàn kan nìyẹn. Kí ni ìtumọ̀ yẹn? Because wọ́n jẹ́ kó mọ̀ ìtumọ̀ òmìnira láti bẹ̀rẹ̀. Ìgbà tó ń gbé foundation ẹ̀ sílẹ̀, èèyàn kan ṣẹ̀ṣẹ̀ dé, èèyàn kan ṣẹ̀ṣẹ̀ dé, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀ láti ilẹ̀. Wọ́n bá mọ̀ túmọ̀ ẹ̀ láti ilẹ̀ ní máa sọ kú sọ káàkiri. Ẹ bá dẹ̀ rí nǹkan tó kọ síbẹ̀, ẹ rí pé I'm not involved, but still mo wà involved because Yorùbá nation ní, Yorùbá nation ní òmìnira lọ́sọ̀ yìí lórí tó mo lè dá sí. Ẹ lè rí àìpè mi sí rally, but definitely mo mọ̀ nípa Yorùbá nation, so mo lè dá sí on that ground. Ó lè máa dá sí on that ground, mo máa dá sí on that ground bí mo ṣe dá sí tọjọ́ ta yẹn. So mo lè attach tọjọ́ ta yẹn fún ilé ìsìn wọn ní kò sí evidence tó ń sìn táwọn Ọ̀yọ́ State ẹ̀ ti gbé evidence jáde against Nigerian government internationally. Ẹ̀hẹ́n, a lè attach tọjọ́ ta mọ́. Mo ti gbé ìgbésẹ̀ yẹn tán ní wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ wá ṣe ìyanu. Apá kan commissioner of police under Nigerian government ló ṣàwà, because under inspector general of police ló wà under Nigerian government ẹni yẹn. Ẹ̀rí tá à ń wá, wọ́n ti fún ara wọn gbé wà náà. Ẹ jẹ́ ká máa wòran yẹn, ò ṣe nǹkan tó le. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Àsìkò ti tó. Téèyàn bá ti ń pẹ́, ẹ wò orú nǹkan yẹn sìn. Mo sọ pé wọ́n máa ti fi dẹ́rù bà àwọn èèyàn wa, á ti máa dẹ́rù bà wọ́n, á ti máa ṣe oríṣiríṣi. The same thing tó ń lò nìyẹn. That is the weapon, the fear weapon. Ọ̀tá ni, ọ̀tá burúkú, ọ̀tá yíráyé ló ń lò fear, ìbẹ̀rù, láti máa kó àwọn èèyàn lẹ́rú ni, so that ẹ̀ ní lè béèrè fún ẹ̀tọ́ yín, ẹ̀ ní lè dúró fún ẹ̀tọ́ yín. Wọ́n máa fi kó àwọn èèyàn lẹ́rú ni. Bọ̀tún nísìnyí wọ́n ti jẹ́ kí ìjà ẹ̀yà pọ̀ nínú ayé àwọn èèyàn. Ẹ wo ìgbà tá à ń jà fún ìgbà ọ̀rọ̀ sójà ń gbà yẹn, tá à ń jà fún mandate ọkọ mi. Àwọn iléeṣẹ́ newspapers tó ń kọ nípa ọ̀rọ̀ ẹ̀, wọ́n máa ń tì wọ́n. Wọ́n tún ti àwọn tó jẹ́ olórí wọn mọ́lé pẹ̀lú ẹ̀. Wọn ò yí padà.
Wọ́n sì lọ print jẹ́ pé ẹ kàn máa rí pé pépà yẹn ń jáde ni. Níbo náà ti ń rí gbé jáde? The News, Time àti pé orúkọ pépà yẹn gbà yẹn, Tell, The News Tell. Wọ́n ti àwọn tó ní ibẹ̀ mọ́lé pẹ̀lú ẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀, wọ́n mọ̀ ìtumọ̀ ìjà òmìnira, òmìnira kúrò nínú dictatorship àwọn sójà. Wọ́n máa gbé pépà yẹn, ẹ ní mọ bí wọ́n ti ń print ẹ̀, kò tiẹ̀ yé. Ó sọ, ó wá sùn ìjọba, kò yé ìjọba. Gbogbo nǹkan tíjọba ń ṣe pátá ló ń gbé jáde. Gbogbo àṣírí wọn, wọ́n wá mọ bí ta ló fún wọn láṣìírí, báwo ni wọ́n ṣe mọ̀ wọ́n mọ́. Ẹni tó bá mọ àwọn tó ń gbọ́ ọ̀padì ní àti tí àwọn gbá ẹ lọ bèrè, wọ́n mọ̀ tó mọ òmìnira. Wọ́n ti àwọn tó ní mọ́lé pẹ̀lú ẹ̀ náà. Wọ́n ti ilé iṣẹ́ yẹn, wọ́n ti ilé iṣẹ́ sporting print pẹ̀lú àwọn tó ń ṣe, àwọn ẹja, àwọn editors, àwọn journalists. Wọ́n dúró tán ni. Wọ́n dẹ̀ fi wọ́n fi kú lé wọn kiri ní pẹ̀lú ẹ̀ náà. Wọ́n dúró tán. Ẹ máa rí pépà yẹn ṣáá ni. Wọ́n dẹ̀ máa tún oríṣiríṣi pa àṣírí jáde. Pẹ̀lú sí wọn tí sọ kan ìwọ́n ti àwọn èèyàn, wọ́n ti ń jáyà, wọ́n ń bẹ̀rù káàkiri. Ìjọba oríṣiríṣi ilẹ̀ ọmọ rí, oríṣiríṣi ilẹ̀ ọmọ rí. Èèyàn ti mọ̀ pé fún ìjà òmìnira ni. Èèyàn dẹ̀ ti mọ̀ pé èèyàn máa lékè torí òtítọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Freedom is under òtítọ́. Òtítọ́ ni. So òtítọ́ máa lékè ṣáá ni, kò sí ni ó máa lékè. Tó bá dẹ̀ ti lè lékè yẹn, ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n commit àìdá yẹn, gbogbo wọn pátápátá, wọ́n máa bring wọn to book o, wọ́n máa fèsì ẹjọ́ o. Kò sí ni ní àgbáyé, kò sí. Àní mò ń sọ fún yín pé àwọn tó commit tàwọn Jews nígbà yẹn, wọ́n lọ ṣe plastic surgery láti change ojú wọn tó wọn ò ní mọ̀ wọn. Wọ́n mọ̀ wọn o, wọ́n rí wọn mú. Èyí tó pọ̀ ní wọ́n dẹ̀ kú sẹ́wọ̀n. Àwọn kan ṣì wà lẹ́wọ̀n wọn, àwọn kan, èyí tó pọ̀ jù mọ́ ẹ̀wọ̀n náà kú sí. So kò ṣe pé téèyàn bá ń ja ìjà òmìnira, ẹ̀kan lè ṣe kẹ́kẹ́ mú jẹ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí South Africa náà ti mọ̀ pé ó máa le, òun náà ṣe sáré ń bẹ Mandela kó ṣe reconciliation, pé kó jọ, kó má ṣe, kó ṣe reconciliation, because ọ̀pọ̀ ìpè gbogbo ẹni tó bá ti ṣàìdá nígbà tí wọ́n bá rìnrìn àjò òmìnira, àwọn tó ṣe àìdá yẹn láti pèsè ẹjọ́ wọ́n láti, kò sí nǹkan tán lè mọ́ ṣe, wọ́n láti pèsè ẹjọ́. Òun ṣe máa wọ̀n náà media wa náà tó ń ṣe character assassination. Wọ́n sọ pé ọ̀gá ṣáàbà àwọn náà ní degree character assassination lọ́wọ́ náà. Kí ló kàn mí pẹ̀lú gbogbo àjọ síbẹ̀ yẹn wà jáde-jáde? Kí ló kàn mí? I remain focused. Òmìnira àwọn èèyàn wa ló ṣe pàtàkì sẹ́mi. Ká bẹ̀rẹ̀ ìgbésí ayé wa gẹ́gẹ́ bọ́ náà ṣe fẹ́ fún wa lórílẹ̀‐èdè wa, káwọn ọ̀dọ́ wa rí ògo wọn lò, kí ìlọrun àti ìgbé ayé dáadáa kó wà gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Yorùbá yẹn ló kàn mí yẹn. Mo focus, mi ò wà distracted. Gbogbo oríṣiríṣi tó fi ṣe distraction nìyẹn. In fact, ìgbà tó kọ́ mọ lẹ́kọ̀ọ́ tí mo kọ́kọ́ gbé investigation jáde láti America, gbà nǹkan tó sọ fún mi ní pé wọ́n náà ní ẹ̀ẹ̀kan tí wọ́n mọ́lé kan fi selection ni, pé so àwa máa wà distracted, so à lè iná ògùn Yorùbá Nation, wọ́n á lè paná ẹ̀. Mo ní paná kí ni? Paná kí ni? Kí ló kàn wá? Ṣe bẹ́ẹ̀ irin tí àwa rin ti wa ni? Kí ló dé tẹ̀yìn interfere sí tọ̀dọ̀ wá? Interfere sọ́dọ̀ yìí náà. Kò sígbà tí mo ever sọ̀rọ̀ tí mo ní pé kán interfere sí nǹkan tẹ̀ ń ṣe election yìí. So why tẹ̀ interfere sí tiwa? Fundamental human rights wa làwọn exercise. Ẹ̀yin náà dé exercise fundamental human rights. Kí ló dé? Bàbá náà sọ fún ọ ní ẹ̀, mo ní ẹ̀ ń ṣe show of force sí yìí o, ẹ̀ ń ṣe show of force. Nígbà tó bá yí padà, tí table bá yí padà, ó lè máa yí padà. Dandan ni. Ìjà òmìnira nìyẹn. Ìyẹn ò ṣe wọ́n ní wọ́n pé ìjà òmìnira ni. Ó máa yí padà, table yẹn máa yí padà o. Tó gba àwọn tó ń kàn mí sí nǹkan sí wọ́n tètè yá mọ̀ ṣé lójú ara wọn sí àwọn wọ uniform ìjọba, àwọn ṣe nǹkan tó wà, àwọn ṣe nǹkan tó wù wọ́n. Order from anywhere, even order from above, tó bá jẹ́ olórí ìlú gbọ̀ngàn ni ó commit ẹ̀, wọ́n máa gbé, wọ́n máa gbé. So yẹn ò ní international òfin ni, yẹn ò ní ṣe pẹ̀lú pé bóyá o ní agbára kan lé ní àbọ̀. Tó bá di ọ̀la tí ìyanu ti ṣẹlẹ̀ tán, tó bá gbé, tá bá gbé case yẹn, ó ti di dandan o, dandan ni wọ́n máa gbé gbogbo ẹni tó wà ìbọ̀ pátá tó disturb òmìnira yẹn. Wọ́n máa gbé wọn. Tó interfere sí òmìnira yẹn, wọ́n máa gbé wọn. So ìgbọ́n tó fẹ́ show of force ẹ̀ kàn continue. At least evidence wà ń sìn.
Tá a máa present àgbáyé. Mo kàn fẹ́ kẹ́yìn media tẹ̀ ń sọ̀sọ̀kúsọ, ẹ lọ wábi tí ọpọlọ yín wà, kẹ́ ló dáadáa, kẹ́ ló dáadáa fún òmìnira Yorùbá, kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe, torí kí case bá wẹ̀ jẹ́ Ìsẹ̀yìn fúnra ara yín. Ẹ continue, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ ṣe ni kẹ́ máa ṣe, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ sọ ni kẹ́ máa sọ. Ẹ máa build evidences against ara yín. Ó ń bọ̀ lórí yín náà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde o, àsìkò ti tó. A ní ọ̀nà míì, a ní ọ̀nà míì ju ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀ fún wa lọ. Ọlọ́run dá wa ní olórílẹ̀‐èdè ni o, torí àwọn míì tó bá ń sọ̀rọ̀, á máa ní ẹ̀yin Yorùbá nation. Orílẹ̀-èdè ló ń jẹ́ bẹ́ẹ̀, orílẹ̀-èdè tó ti wà tó ń jẹ́ bẹ́ẹ̀ kí ìran àìmọye òyìnbó kan tó wà tẹ̀ pàápàá. Gbà tó òyìnbó máa dé, ó bá a lórílẹ̀-èdè ni, nínú ọlá, nínú ọlà, nínú ipò tó dáa, nínú ipò ògbóni. So kò ń ṣe wípé a kàn ń pè nǹkan kan àbí pé a kàn sọ pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ dálù kan lé àbí ọ̀kan náà. A padà sí bọ́lọ̀ ń ṣe dá wa. Ó kàn yẹ pé pípadà tọ̀tẹ̀ yìí, ó máa wà better ni than before.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.